Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ṣé ẹ ti jí? Àbẹ́ ẹ ti jí? Àbẹ́ ẹ ṣì ń sùn? Anyway, ẹ̀yin àgbàlagbà sọ pé ọ̀run Ìyábọ̀ kì í ṣọ̀rọ̀ ẹnìkan. Ẹ wò ó, gbogbo yín báyìí, ó jọ máa bó yín lójú ni, ó máa bó yín tòròtòrò. Ṣèbí gbogbo yín ò fẹ́ gbọ́. Ẹ̀ ń ṣe ìwà pé bámúbámú ni mo yó, kò sí ní tó kàn mí. Yorùbá ìbá máa jẹyà, ọ̀ṣìn mẹ́kan ìbá máa ṣe wọ́n, wọn bá máa pa wọ́n anyhow, kò sí ní tó kàn yín, àbí? Ẹ wo, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù. Àrẹ́rìn ní Gíríìkì àbáàlẹ̀ ṣe máa sọ. Ẹ wo, àánú yín ṣe mí. Ṣẹlẹ̀ yẹ Yorùbá, ẹ máa like àbámọ̀. Ẹ tí mo máa ń tẹnu mọ́ pé àbádẹ́wàá mọ̀ o, àbámọ̀ yẹn máa ń like ẹ̀ gan. Ṣùgbọ́n àwọn ò ní gbà fún yín sẹ́ wípé àbámọ̀ yẹn àwọn ò fẹ́. Ẹ má jẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ẹ jẹ́ ká máa kí àwọn kọ̀ọ̀kan. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ bí àwọn bàbá mi, bàbá Èkìtì, bí wọ́n ṣe ṣàlàyé ẹ pé báyìí kàṣà, báyìí káwòdì. Ṣùgbọ́n tó bá ní ọpọlọ, tó bá ní etí, wàá mọ̀ pé ọ̀rọ̀ tí bàbá yìí sọ, ọ̀rọ̀ tí ó make sense ni. Ṣé bá ṣe máa máa jókòó rẹ̀? Ṣé bí àwọn bàbá ńlá yín ṣe gbélẹ̀ fún yín lélẹ̀? Ẹ wo, ẹ jẹ́ n filẹ̀ bẹ́ẹ̀. Ẹ wá lọ gbọ́ bí wọ́n ṣe ṣàlàyé.
Gba Yorùbá, mo ní ṣé ẹ ti jí lójú oorun yín? Ìbéèrè ni. Abẹ́ ṣì ń sùn? Torí Yorùbá wípé àìlọ́kọ́lé ká fọwọ́ kómi. Àwọn ọmọ ìsìn ò lè mọ̀wé yẹ, òwe yẹ ò lè yé wọn, ṣùgbọ́n àwa máa láyé wọn. Àìlọ́kọ́lé ká lọ mọ́ fọwọ́ kómi. Láyé àtijọ́, ẹ̀kùlé la máa yàgbẹ́ sí. Tẹ́ bá ti wá yàgbẹ́ ẹ̀kùlé, ọkọ́ tó fi ń roko lóko náà máa lọ fi ń kó. Ṣùgbọ́n ẹni tí ò bá lọ́kọ́lé á lọ wá ewé bí tó ti ní kó o fewé kómi, ìgbẹ́ àárọ̀ ẹ, ìmí ìyá àárọ̀ ẹ lọ́wọ́. Ṣùgbọ́n tẹ́nìyàn bá lọ́kọ́lé tó lọ ń fọwọ́ kómi, irú wọn ni àwọn àgbà Yorùbá máa ń sọ fún pé àì lọ́kọ́lé ká lọ máa fọwọ́ kómi. Olóde kí n béèrè lọ́dọ̀ ẹ̀yin bàbá wa àtẹ̀yin ìyá wa pé ṣé lóòótọ́ lẹ ti jí lójú oorun, abẹ́ ṣì ń sùn? Ìròyìn sì ń tẹ̀ wá lọ́wọ́ pé wọ́n sì ń pààyàn ní Kwara State, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ìròyìn sì ń tẹ̀ wá lọ́wọ́, àwọn tó bá jẹ́ ọmọ Ìgbómìnà, Àjàṣẹ́ Ìpó, ẹ̀pẹ́lẹ́ pé kí lójú àwọn ará ìlú yín rí lọ́wọ́lọ́wọ́. Tí ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá ṣẹ̀ṣì ń sùn, àbẹ́ ti jí? Àbí bẹ́ẹ̀ ṣe máa wòran rèé tí àlàbọ̀rùn yóò dẹ̀dẹ̀ wò lọ́rùn Yorùbá? Àbí lóòótọ́ ni pé ẹ fẹ́ràn owó ju àwọn èèyàn tẹ́ ẹ jọba lé lórí lọ, pé ẹ fẹ́ràn owó ju àwọn aráàlú tẹ́ ẹ jẹ́ àgbààgbà lé lórí lọ, pé ẹ fẹ́ràn owó ju ìran yín lọ tá à ń pè ní ìran Yorùbá kò tó òjíire, pé tẹ́yìn bá ti rówó, bọ́mọ Yorùbá bá ń kú lọ lọ́tún, tó bọ́mọ Yorùbá bá ń kú lọ lósì, kò kàn yín? Ẹ̀yin náà lẹ máa ń sọ pé ẹni bá tara alé rẹ̀ lọ́pọ̀ kò ní ríra lọ́wọ́n. Lára àwọn ọ̀rọ̀ tájọ́ ń sọ lénìí, àwọn yẹn ń sọ wípé àwọn Fúlàní tí ń pa wá yìí, wọ́n kó wọn wá láti Mali ni, wọ́n kó wọn wá láti Senegal ni, àwọn Fúlàní ti Nàìjíríà ń bíbà ló kó wọn wá. Ibẹ̀ ni bàbá kan náà ti wá ń sọ wípé ṣé Fúlàní wà ní Nàìjíríà tẹ́lẹ̀ ṣá? Pé they are not part of us. From Badagry, God bless you, sir. Ọmọlájà Rókòsù, you are welcome. Àgbàrá yìí fòkòtò eré ayé yìí ò ní fòyín lù. Pé wọ́n kó wọn wá látòkèèrè ni, torí pé wọ́n fẹ́ gbalẹ̀ wa. Wọ́n dẹ̀ pa ìran Yorùbá bí ẹni pẹran. Tí Kwara la máa gbọ́. Ta ló mọ̀ àwọn tó tún kàn lọ́la?
Yorùbá, Ìgbómìnà is part of the Yorùbá land. Ẹbí àwọn tó bá jẹ́ ọmọ Àjàṣẹ́ Èpo, ẹbí wọn léèrè pé kí ni Fúlàní ń fojú wọn rí lọ́wọ́lọ́wọ́. Ṣé lóòótọ́ lẹ́yìn àgbààgbà wa ti jí, abẹ́ ìṣì ń sùn? Ká lè mọ̀ bí a ṣe tún múra sí láti jí yín lójú oorun. Àbí lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú yín ti jí? Owó iná sí ní bàbàrà tẹ́ ń parí gbó ara wá owó kiri ní ò jẹ́ kí ọ̀rọ̀ ìran yín ó jẹ yín lógún, ní ò jẹ́ kí ẹ mọ̀ wípé àlàbọ̀rùn ti fẹ́ dẹ̀wò fún ìran Yorùbá. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, níbo là ń lọ? Ẹ̀yin kábíyèsí wa, ṣé lóòótọ́ lẹ ti jí? Tẹ́ ẹ bá jí, ẹ jí àwọn tó kù. Wọ́n ní abiyamọ kì í gbọ́gbé ọmọ ẹ̀ kó má ta tí wéré. Tẹ́ ẹ bá dé pé lóòótọ́ lẹ ti jí, ẹ kí àwọn tó kù kan lè mọ̀ pé ilẹ̀ Yorùbá wà nínú ewu, pé ìran Yorùbá wà nínú ewu. Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ tó bá wà nínú ọrọ̀, tó wà nínú ìgbádùn, tó jẹ́ pé oúnjẹ ó ń mu, ohun tó wù ló ń ṣe lákòókò, ọlá lè yí bòun rú ẹni bẹ́ẹ̀ lójú kó gbàgbé ìran tó ti jáde. Ọlá lè yí bo irú ẹni bẹ́ẹ̀ lójú kó gbàgbé ìyà tí ìran tó ti jáde ń jẹ lọ́wọ́. Ààrẹ ni tó ní tí Olódùmarè fi atẹ́gùn owó sí, tó gbàgbé ìyá àti bàbá tó bí. Ká má wá sọ pé ìlú tó ti jáde, ká má wá sọ pé ìran tó nǹkan ti jáde síta, ká má wá sọ wípé ọmọ Yorùbá ni. Ṣé ẹni tí atẹ́gùn fẹ́ sí lásán, tó ní sílẹ̀ méjì, tó náà lè dèrò ìlú òyìnbó kó máa lọ kó máa bọ̀, tó gbàgbé bàbá àti ìyá tó bí, ní ò ní gbàgbé ìran, ní ò ní gbàgbé Yorùbá? Òun ló ń ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó pera wọn ní gómìnà lénìí. Òun ló ń ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a rí gẹ́gẹ́ bí senator, rep, chairman local government, House of Assembly. Atẹ́gùn ọrọ̀ ló fẹ́ sí wọn, wọ́n gbàgbé ìran tó ti jáde. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ti gbàgbé ẹbí wọn. Òun lè fi rí wọn tí Fúlàní ń pa Yorùbá lọ́tún, tó pa Yorùbá lọ́sì, yóò tiẹ̀ tú irun ẹyọ kan lára wọn. Òun lè fi rí wọn tí ọ̀rọ̀ Yorùbá ò mọ mú láyà wọn. Tí wọ́n bá ti fẹ́ gba ìbò lọ́wọ́ yín, wọ́n á di ọ̀rẹ́ yín, wọ́n á di olùkú yín, wọ́n á di kòríkòsùn yín. Bẹ́ẹ̀ bá ń jàmàlà lẹ́gbẹ̀ẹ́ títì, wọ́n á bá yín jẹ́. Bọ́ bá jàgbàdo sí ẹ̀rọ lẹ́gbẹ̀ẹ́ títì, wọ́n á jókòó tì yín, wọ́n á bá yín sun, wọ́n á tún jẹ́ bẹ́ẹ̀. Tó bá jẹ́ draft lẹ́ńtà lẹ́gbẹ̀ẹ́ títì, wọ́n á jókòó tì yín kẹ́ ẹ lè rò pé wọ́n nice. Ń tẹ́ fẹ́ gbà lọ́wọ́ yín ni gbára. Tẹ́ bá ti gbà tán, tí ọwọ́ wọn tẹ èkú dà, ìdà yẹn náà fi dojú ìjà kọ yín. Ẹ ní rí wọn mọ́. Ẹ kàn máa gbọ́ pé honourable ti ra ní Abuja àti ẹ̀rí mọ́, from Abuja to London to Canada to America. Lẹ́yìn ọdún 4 lẹ́tún máa padà wá rí. Atẹ́gùn ọ̀rọ̀ ló fẹ́ sí wọn. Alábàjọ táwọn bàbá wa fi máa sọ wípé tẹ́nìyàn ò bá tí ì lówó, ìwà oníwà ní máa ń wù. Ẹ jẹ́ kátẹ́gùn owó fẹ́ sí wọn, lẹ́ máa mọ orú èèyàn jẹ́. Ló jẹ́ kí n tún padà wá lénìí nígbà tẹ́ni yẹn ń sọ̀rọ̀ pé níbo ni Yorùbá ń lọ gan, pípa tó ń pààyàn ní Kwara ẹ̀ mà lágbára ní Yorùbá side, Kwara South, wọ́n pààyàn bí ẹni pẹran bẹ́ẹ̀. Ló jẹ́ wá béèrè pé ṣé ẹ̀yin bàbá wa, ṣé lóòótọ́ lẹ ti jí? Brother mi Azeez Shakiru, you are welcome. Tó bá jẹ́ pé lóòótọ́ nìkan nínú yín ti jí, ẹ jí àwọn tó kù. Tó bá jẹ́ pé lóòótọ́ lẹ ti jí, Ẹ jí àwọn tó kù fún ìgbàlà Yorùbá, fún ìdáǹdè ilẹ̀ Yorùbá, torí àwọn àjòjì kòdògbò tó ń wọlé yìí, àwọn àjòjì kòdògbò tí àwọn ará àtòkè ọ̀hún ti fà wá, wọ́n ti gbowó iṣẹ́ wọn o láti ṣe Yorùbá bí ọ̀ṣẹ́ ṣe ń ṣojú ni. Ẹ jí. Mo sọ̀rọ̀ kan, inú mi dùn pé bọ́lá mi Ṣakiru Azeez wọ̀ sí ẹ̀. Ọmọ Ọ̀yọ́ ta pọ́nbélé ni wọ́n, ọmọ ọkọ àjọ wà lọ́yọ̀ọ́ ni. Wọ́n rí n tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́. Tó bá jẹ́ pé irọ́ ni mo bá pa, wọ́n lè ní bàbá Èkìtì múlẹ̀. Gbàrà tí Ìgbòho wọ ìlú Ọ̀yọ́, àwọn tó jẹ́ àjòjì lé Ọ̀yọ́ gan jìnnìjìnnì bò wọ́n pé Ìgbòho wọ̀lú. Níbi táwa dúró sí, gbogbo àwọn Fúlàní tó wà ńbẹ̀ láàrin ọjà nígbà tá a kúrò nílé Aláàfin, tá a kúrò ní pálásì Aláàfin tán, ibi tá a dúró sí, tá a ti ń gbé, tá a ń dúró di àwọn èèyàn wa tó kù, ìfẹ́ àfẹ́wé àwọn ọmọ Ìgbòho ní àwọn ọmọ Ọ̀yọ́ tó wà níbẹ̀ tí wọ́n ń ta ọjà, tí wọ́n ń ta overall, wọ́n wá fi wá yangàn. Àwọn Fúlàní tó wà ńbẹ̀ wọ́n ń sá lọ. Olójẹ́ kí n sọ wípé ènìyàn yìí lọ́kọ́lé kó lọ fọwọ́ kómi. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, we need to deliver the Yorùbá land. Kì í ṣe tẹnu. We need to deliver the Yorùbá land. Òní mo fi ń pè pé ṣé ẹ ti jí? Atẹ́gùn pé Ìgbòho wọ ìlú, àwa lu atẹ́gùn yẹn láti Ọ̀yọ́ àti Ọ̀yọ́ dé Èkìtì bíbà yìí. Ìrìn fàájì láàrin láti Ọ̀yọ́ lé padà wá sí Èkìtì bíbà yìí di aago 2:30 òru. Torí nígbà tá à ń bọ̀, àtúgbé pósítà Ìgbòho agbésára mọ́tò lọ́gànjọ́ òru yẹn. Ìgbà tá a délé Ifẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ́tò tó rí wa pé àwọn ọmọ Ìgbòho ló lọ yìí, wọ́n tẹ̀lé wa lẹ́yìn. Èèyàn ló kọ́lé kó lọ fọwọ́ kómi o. Tẹ́ ẹ bá fi tòṣèlú sí, tẹ́ ẹ fi tọ̀tẹ̀ sí, ẹ ṣe Yorùbá lóore. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, òṣèlú tẹ́ ti ṣe láti 1999 tí ìran Yorùbá ò jèrè kankan bẹ̀, individual gain lẹ́ ń kó jọ, ìran Yorùbá ò jèrè. Kàkà kí ìran Yorùbá ó jèrè láti 1999, ikú lẹ fi ń ṣe èrè fún ìran Yorùbá tí Fúlàní ń pa Yorùbá bí ẹni pẹran. Èyí lọ́kọ́ lẹ́sà ká fọwọ́ kó mi o. Tó bá jẹ́ pé lóòótọ́ lẹ́yìn ẹ̀yin bàbá ilẹ̀ ti jí, tó bá jẹ́ pé lóòótọ́ lòye ti yé yín, tó bá jẹ́ pé lóòótọ́ ni ariwo tí àwa ń pa, ẹ ti rí i pé ewu ń bẹ lóko lóńgẹ́, lóńgẹ́ fún ara rẹ̀ ewu ni, ẹ tètè dìde. We need to deliver the Yoruba land in the hand of the Fulanis. Mo sọ fún yín, mo ní wọ́n ní hidden agenda. Ọmọ Fúlàní Kwara tí ń halẹ̀ mọ́ mi, ó ń pè mí, ò gbé torí mi ò ráyè títí ẹ̀. Àwọn ọmọ Álímì, ọmọ ìrankíran ní tí ìṣe títí wọn tí tán ń gbà káàkiri. Ẹ̀yin bàbá yìí lẹ máa dìde tí ọ̀tá ò ní fi ṣe yègèdè ìran Yorùbá. Kẹ́tẹ̀ ti mọ̀ bí ẹ ṣe máa fa bàbá Tinubu ní etí, tẹ́ máa sí nígbẹ́rẹ́ pàkọ́ pé Yorùbá, we need to deliver our land. Olóde kí n máa bẹ̀rẹ̀ pé ṣé ẹ ti jí? Olóde kí n pòwe ẹ̀yin àgbà pé àyè lọ́kọ́lé ká fọwọ́ kó mi, àyè lọ́kọ́lé ká fọwọ́ kó mi. The Sunday Igboho say that ọ̀rọ̀ security Yorùbá, ẹja mójútó àwọn tó pa wá nípakúpa yìí, á ṣe dáadáa. We can flush them out kí ilẹ̀ Yorùbá ó nísinmi. We can flush them out kí orílẹ̀-èdè Yorùbá ó lè gba òmìnira wọn.
Òun ló jẹ́ ń béèrè lọ́wọ́ ẹ̀yin àgbààgbà, lọ́wọ́ ẹ̀yin lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, lọ́wọ́ ẹ̀yin ọ̀tọ̀kùlú ilẹ̀ Yorùbá pé ṣé lóòótọ́ àti lódodo, ṣé ẹ ti jí? Ṣé ẹ ti jí pé ó tó gẹ́ alúbàtà yìí dání? We should stop láti máa fi life àwọn ọmọ Yorùbá play politics. You will never see any senators kó jáde síta kó condemn the way the Fulani is killing the Yorùbás. Kí ló fà á? Wọ́n ń bẹ̀rù ọ̀wọ́n ọ̀gá wọn ni, wọ́n ò fẹ́ fi kò yẹ́lẹ̀. Bẹ́ẹ̀ náà làwọn rẹ̀ àríjẹ ní mọ̀dàrú ní gbogbo wọn. Àgùntàn ò paṣọ kò pàwà ìṣídà ni wọ́n ń paṣọ ọ̀dà. You will see them in the PDP today, you will see them in the ADC today, you will see them in the APC today. Ìwà inú wọn ò yí padà, ìwà inú wọn ò yí padà. Òṣèlú tẹ̀sí bí more than 26 years ṣe tí ara òrókùn ara òró ẹdìyẹ Yorùbá, òun ló jẹ́ kémi wá láṣálẹ̀ wá bí yín léèrè pé ṣé ẹ ti jí? Ṣé lóòótọ́ lẹ ti jí? Ṣé lóòótọ́ lòye náà ti yé yín pé we the Yorùbá, we are in danger? Bóyá àmì kan kọ, ó ní Àdàmú Garuba is supposed to declare wanted, ṣùgbọ́n ó rìn, ó yan falala falala. Àdàmú Garuba tó sọ wípé Boko Haram, Fúlàní, Miyetti Allah, they are own freedom fighter ní north, ó sì rìn, ó yan falala falala o. Kẹ́ ẹ lè mọ̀ pé ewu ń bẹ lóko lóńgẹ́, lóńgẹ́ fún ara rẹ̀ ewu ni. Tí àwọn àgbààgbà North lead by Buba Galadima bá lè rò wípé àwọn Yorùbá máa fẹ́ lé àwọn Fúlàní kúrò ní Ìlọrin, àwọn Yorùbá máa fẹ́ gba Ìlọrin wọn padà, tẹ́ bá pẹ́ bìrìkòtò bìrìkòtò tó bẹ̀rẹ̀ sí í yálé àwọn àgbààgbà wọn ẹ̀rí nínú interview tó sọ, tó dárúkọ pé they drag Buhari to politics because of the Yorubas, because they want to stop the Yoruba to take over their own land. Kí ló mú ẹ̀yin àgbààgbà náà tilẹ̀ Yorùbá tẹ́yìn náà ò lè photocopy ohun tí Galadima ṣe? Kí ló bá tí ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá ò lè photocopy ẹ̀ pé tí Galadima àtàwọn association ẹ̀ bá lè drag Buhari wọ politics because they want to stop the Yorùbá láti gba ilẹ̀ wọn, kí ló dé tẹ̀yin náà ò lè ṣe kẹ́ ẹ dìde fún ìgbàlà ìran Yorùbá pé ikú pa ọmọ Yorùbá lọ́tún, ikú pa ọmọ Yorùbá lọ́sì, enough is enough? Àìní ọkọ lẹ́sẹ̀ ká lọ fọwọ́ kó mi. Mo fẹ́ kọ̀rọ̀ ta lẹ́ẹ̀ kó máa ró kìkìkì lẹ́yìn lọ́nà ọkàn yín àgbààgbà. Ẹ bá mi ṣe ẹ̀dọ́dọ̀ wọn, ẹ bá mi ṣe ẹ̀dọ́dọ̀ wọn. Ìgbòho tó ní ẹ má pa ìran mi mọ́, Buhari declare wanted. Galadima, Sultan Sokoto, Gumi, nígbà tí Bákàrè sọ pé Gumi did not, Buhari did not know anything about it, Buhari did not know anything about it. Kí Buhari tó kú, ìjọba Buhari ní, àbí bẹ́ẹ̀ kọ́? Ìjọba Buhari ní Gumi ti ń dá bí ẹdun tó rọ̀ bí òwe, tó dúró gẹ́gẹ́ bí intermediary between the federal government. Ọ̀gá o. Ẹ má bínú, wọ́n flag ètò yẹn ni. Ọmọ àánú Olúwa, you are welcome, sir, you are welcome. Gbogbo ẹ̀yin tẹ́ ti wọlé, Wọ́n ní kẹ́ ẹ jẹ́ ká jọ tú èrò ara wa pa, káwọn bàbá yìí tú èrò ara wọn pa, pé ṣé lóòótọ́ àti lódodo náà ti jí lójú oorun, àbí wọ́n sì ń sùn lójú oorun, káwọn ọmọ Yorùbá lè mọ̀ bá ṣe máa jí wọn. Torí sísùn tán sùn, ó mú kí ọ̀tá ó wọ ilẹ̀ Yorùbá, ó fún èpò sí àlìkámọ̀ Yorùbá lọ́ba títí wọn lọ. Sísùn táwọn bàbá yìí sùn, àwọn àjòjì kan wá dìde, wọ́n wá ń pera wọn lọ́mọ onílẹ̀, wọ́n ń pera wọn lọ́mọ onílùú. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ń sọ ara wọn di àgbààgbà ilẹ̀ Yorùbá. Wọ́n ń ṣe ọmọ Yorùbá báṣubàṣu, wọ́n ń ta ọmọ Yorùbá jẹ. Sísùn tí àwọn àgbà Yorùbá sùn ló fún orú Dúpẹ́ Onítìrí lórí ọ̀fẹ́ láti fa ìrìn àjò Yorùbá padà sẹ́yìn. Sísùn tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá sùn ló fún Fúlàní láti máa pa ìran Yorùbá bí ẹni pẹran. Àwa ní ká béèrè lọ́wọ́ yìí ṣàpèṣe ẹ ti jí, pé tẹ́ ẹ bá jí, kẹ́ ẹ take decision tó dáa ní, torí àìlọ́kọ́ lẹ́sẹ̀ ká lọ rèé fọwọ́ kóyún kómi lóko. We need to deliver our land, to deliver the Yoruba land in the hand of our enemies, lọ́wọ́ àwọn àjòjì tó wọ̀ tó dé bá ilẹ̀ Yorùbá lálejò lọ́sàn gangan. Wọ́n ní wọ́n pè mí pé wọ́n sì ń pa àwọn èèyàn ní Kwara State. Olóko ò lè roko mọ́, olódò ò lè rodò mọ́. Gbogbo àwọn Àjàṣẹ́ Èpo, gbogbo àwọn ìlú tó sọ̀rọ̀ àǹdí wọn, ẹ béèrè. Ẹ̀yin tẹ́ bá jọmọ Àjàṣẹ́ Èpo, tẹ́ jọmọ Ìgbómìnà, wọ́n ní ẹ béèrè, wọ́n á sọ fún yín pé lóòótọ́ ni tí bàbá Èkìtì ń sọ. Ìyìn débẹ̀, àwọn ọmọ ibẹ̀ náà ló pè mí. Níbo là ń lọ tá a rí mọ́tò? Kẹ́yìn àgbààgbà ilẹ̀ Yorùbá wá dòkú, kẹ́ wá rò pé bó láyé Yorùbá ṣe dà báyìí. Yorùbá nìkan ni. Bí Fúlàní ṣe ń ṣe títí wọn, bẹ́ẹ̀ náà ní Ìgbò ń ṣe títí wọn. Fúlàní fẹ́ gbalẹ̀ wa, Ìgbò fẹ́ gbalẹ̀ wa. Ìran Yorùbá ò dẹ̀ ṣe sọ̀tọ̀ ètè sí ilẹ̀ títí wọn. Ẹ já wá rò pé kí ló dé tó fi jẹ́ Yorùbá nìkan ló wà láàrin ọ̀tá? Kí ló dé tó ń tó dé bá Yorùbá tó fi dé yẹ bá Yorùbá? Ni mo fi ń sọ wípé ṣé lóòótọ́ làwọn bàbá wa yìí ti jí? Táwọn bàbá wa yìí bá jí lóòótọ́ àti lódodo, iṣẹ́ wà lọ́wọ́ yín láti ṣe. Iṣẹ́ wà lọ́wọ́ yín láti ṣe. You know the right thing to do, torí mo gbàgbọ́ pé ọmọ ọlọ́gbọ́n ni yín, ọmọ onímọ̀ ni yín. You know the right thing to do. Ẹ̀yin náà lẹ́ ń sọ fún wa pé onílùú ò ní fẹ́ kí ìlú òun ó tú. Bẹ́ẹ̀ ni, ẹ mọ tó yẹ kẹ́ ṣe sà, torí ẹ̀yin náà lẹ́ ń sọ fún wa wípé àlejò ní tẹ̀lẹ̀ gìrìgìrì, ọmọ onílùú àtẹ̀jẹ́jẹ́. Àwọn ará bíbá yóò bá wa tẹ̀ jẹ́jẹ́ o. Àwọn ará bíbá yóò bá wa tẹ̀ jẹ́jẹ́. They have hidden agenda. Mo lọ́mọkùnrin tó pè mí yẹn sọ wípé ohun táwọn ní ní reserve fún ìran Yorùbá, pé tá a bá wá ṣẹlẹ̀, tó bá bẹ̀rẹ̀ tán, kò sẹ́ni tó máa sọ fún Yorùbá nígbà tí Yorùbá máa sọ̀rọ̀ àǹdí ilẹ̀ wa fún wọn. Èmi mọ̀ pé Fúlàní, àwọn Fúlàní tó ti wà nílẹ̀ Yorùbá, tó ti gbọ́ Yorùbá ju àwa ọmọ Yorùbá ọ̀rọ̀ Yorùbá lọ ni, tí wọ́n ń threaten wa lórí ilẹ̀ bàbá wa, tí ìran Yorùbá ò lè ṣe bó ṣe wù lórí ilẹ̀ bàbá ẹ̀ mọ́. Ìwọ̀sí ńlá ni ká gbọ́ pé Fúlàní ń talẹ̀ lélẹ̀ Yorùbá. Where are we going? Àwọn tó dẹ̀ jẹ́ olórí wa, àríjẹ mọ̀dàrú ta lè rí gẹ́gẹ́ bí àwọn àgbààgbà, àríjẹ mọ̀dàrú. All the political appointees in Yorùbá land, àríjẹ mọ̀dàrú. Ìlú bámúbámú làwọn ń yó, làwọn ń lù. Àwọn ò mọ̀ pé bí ń pọ̀ ọmọ Yorùbá kankan, àwọn ò mọ̀ pé ikú gbọ́ ọmọ Yorùbá kankan hánu. Lèmi fi ń pè ní àgbààgbà pé ṣé lóòótọ́ lẹ ti jí? Ṣé n tí àwa náà rí, ẹ̀yin náà ti rí?
Ok, Rasaq Bello. Ṣé n tí àwárí ẹ̀yin náà ti rí? Bàbá mi bẹ́ẹ̀ Rasaq, gbogbo wa ò lè jọ ronú bákan. If you say somebody is a genuine repentance, tó bá wá rí pé kò repent, onítọ̀ máa farí wọlé ni. Torí ẹni bá ti ń lọ wájú tó ń lọ sẹ́yìn, irú ẹni bẹ́ẹ̀ ṣòro láti fọ̀rọ̀ lọ. Ọ̀rọ̀ ń bẹ ní kùmí tí mo fẹ́ sọ, ṣùgbọ́n I don't need it, but I just let the Yorùbá know, kí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá mọ̀ pé àìlọ́kọ́lé ká máa fọwọ́ kómi. A mọ àwọn tó fẹ́ ṣe ìran Yorùbá lóore, a dẹ̀ mọ àwọn tó jẹ́ pé wọ́n ń kó bá ìran Yorùbá ni, tó jẹ́ pé wọ́n fẹ́ máa lo Yorùbá láti gbowó, wọ́n fẹ́ máa lo Yorùbá láti gba ipò wọn. Àwọn náà fẹ́ máa rìn kán ní àwọn ni àwọn lólórí, àwọn ni àwọn ló wà ń bẹ̀, nítorí fẹ́ máa ṣe nìyẹn. A mọ àwọn tó jẹ́ pé òǹgbẹ àlàáfíà Yorùbá ń gbẹ wọ́n. Tí Sunday Igboho bá lè sọ pé bí wọ́n ṣe pa ọmọ wọn pa Yorùbá, àwọn bàbá wa yìí tó ń bá wọn ṣe, ṣó dìgbà tó bá pa wá tó ní kó tó mọ̀ pé ìkà làwọn eléyìí? A lè dá dúró náà, a lè gbára wa. Tẹ́ bá kó security ilẹ̀ Yorùbá lé wa lọ́wọ́, a máa ṣe dáadáa. Àwọn kan ní pé kò sọ̀rọ̀ Yorùbá nation, àwọn amukumẹ́kọ̀ọ́, àwọn wèrè, àwọn kan ló ń kó wọn lọ sọ́dọ̀ olóṣèlú ni. Ìyá wọn Dúpẹ́ Onítìrí tí wọn ò rí, tí wọn ò rí nọ́mbà ẹ̀, tí wọn ò mọ àdírẹ́sì ibi tó ń gbé, kò kó wọn lọ sọ́dọ̀ olóṣèlú. Àti ẹ̀dúpẹ́ Sunday Ìgbòho ń kó wa lọ sọ́dọ̀ olóṣèlú, ìyá wọn Dúpẹ́ Onítìrí ń kó wọn lọ sọ́dọ̀ ọ̀jẹ̀lú. Ó yàtọ̀ síra wọn. Bàbá mi Azeez Gbadéṣeré, ìmùlẹ̀ Ìgbòho yóò dára fún yín, ojú òní tì yín. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà. Ẹ̀yin bàbá yìí, mo ní nígbà tá a dé Ọ̀yọ́, gáràjì tá a dúró sí, àwọn ọlọ́pàá yẹn ti débẹ̀ gángan, wọ́n ti dúró. Ìyá wa kan address àwọn èèyàn. Nígbà tí Ìgbòho Jagunlabi dé, gbogbo àwọn Fúlàní, àwọn tírélà Fúlàní tá a rí lẹ́gbẹ̀gbẹ̀ wa, suddenly wọ́n dey disappear. Pé ee lọ́kàn wọn wá sọ pé ọmọ burúkú ìtúdé, ọmọ burúkú ìtúdé tí ò ní jẹ́ ká ṣe bó ṣe wù wá lórí ilẹ̀ ní ilẹ̀ Yorùbá, ó túdé. Ó rìn ibi tí Sunday Ìgbòho fẹsẹ̀ rìn ká tó dé palace, ká tó dé lé Aláàfin Ọ̀yọ́, ó ju Kétu sí Maryland. Bàbá mi Azeez, you are welcome, thank you, God bless you. Ó ju Kétu sí Maryland. Ìgbà tá a kó lọ́yọ̀, tá a fèsì ọ̀nà Ògbómọ̀ṣọ́, Jagunlabi tún dúró láàrin ọ̀nà. Ẹ wá wò báwọn Fúlàní ẹ̀ ṣe ń sá, tó ṣe ń sá. Ọlọ́run ti fún wa lọ́mọ kan tí ó gbà ìyá Yorùbá lọ́wọ́ wọn. Ẹ mú tẹ̀gàn sí, ẹ tún mú tẹ̀gàn kúrò. Sunday Ìgbòho lọ́lọ́run ọba mi fún tí ó gbà ìyá Yorùbá lọ́wọ́ àwọn Fúlàní yìí. Tí Galadima bá lè rí wípé the only person that can stop the Yorùbá not to take over the Ìlọrin, pé Buhari ni, àwa náà ní ẹni tó lè gbà yà wá, tó lè gbà wá lọ́wọ́ àwọn Fúlàní lẹ́kìtì bíbá tí tẹ́nìyàn wà tọ́ ọ̀rẹ́ ni wọ́n mọ̀ pé age mate ní ẹwà jọ ń jà, ó ń nẹ̀ everyday, ó ń nẹ̀ everyday. Àwọn òbí ẹ̀ wá ń lọ́ba lọ́ba wá lọ́ba tó bá ti pẹ́ tó ti ń nà ẹ̀wọ̀ náà, wàá gbà yà lọ́wọ́ kan ní ọjọ́ kan. Níjọ́ tó bá mú balẹ̀ tó nà bí ẹni máa kú, àwọn òbí wa ní o ti gbà yà lọ́wọ́ ènìyàn. Ọlọ́run fún wa ní Sunday Ìgbòho pé tí Sunday Ìgbòho bá ń rìn, ìpayà ẹ̀ kó máa mú àwọn Fúlàní, kì í ṣe àwọn tó wà ní ilẹ̀ wa nìkan, àtàwọn gómìnà wọn, àtàwọn bàbá wọn, àtàwọn senator wọn, àtàwọn rep wọn. Tó bá gbọ́ pé Sunday Ìgbòho wọlé, ìpayà máa mú wọn ni. Nígbà tó Ọlọ́run dẹ̀ ti fún wa ní tá à ń wá, kí ló dé tí àwa Yorùbá wa ń fọwọ́ kómi kiri? Òní mo fi ń béèrè lọ́wọ́ ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, Pé ṣé ẹ ti jí? Ìbéèrè nísa o, kò fàjà o. Ṣé ẹ ti wake up? Ṣé ẹ ti wake up? Àìlọ́wọ́ kábíyèsí ó ní tí Nàìjíríà bá lè sọ, torí pé Sunday Ìgbòho sọ wípé ẹ má pa àwọn èèyàn mi mọ́, wọ́n sọ di ẹ̀ṣẹ̀ sí lọ́rùn. Ó ní ibi tó bá ń lọ ní this time around, àjọ ń lọ ní tó bá jẹ́ pé fẹ́ arrest ẹ̀ ní, òun gan ló máa wa mọ́tò débẹ̀ pé ó yá, ẹ arrest mi. Tábà ní kí ló ṣẹlẹ̀, wàá lọ pé offence tẹni Sunday Ìgbòho commit, òun náà ń commit ẹ̀ lọ́dọ̀ òun, torí òun náà ò gbà àwọn Fúlàní láàyè láti operate ní ìlú tó ń jọba lé lórí. Òun ò lè lajú òun lẹ̀ kí àwọn Fúlàní máa pa ẹ̀wọ̀n èèyàn òun. So òun náà ń gbógun ti àwọn Fúlàní o. So ẹ̀ṣẹ̀ tẹ́ni Sunday Ìgbòho ṣẹ̀, òun náà ṣẹ̀. Ó dọba bí mẹ́ta tó sọ bẹ́ẹ̀ fún mi pé they are mean it because they know what the Fulani is did in their own land. Iṣu tuntun tó ṣe ń jáde lọ́dọ̀ wa yìí, wọ́n náà wọnú oko ẹ̀yẹ kan gbàtà máa dábàá àwọn Fúlàní yẹn bẹ̀, wọ́n ti wú iṣu yẹn lọ tán, ń ṣa iṣu yẹn fáwọn màálù wọn. That is why kò yẹ ká lọ́kọ́ lé ká máa fọwọ́ kó mi. Kò yẹ kí Fúlàní ó gbọ́ ọkọ́ yẹn lọ́wọ́ wa kán fi pamọ́, kẹ́yìn àgbààgbà ilẹ̀ Yorùbá dẹ̀ dákẹ́ kẹ́ máa wòran. Abba Kyari, a gbọ́ pé bàbá Tinubu ti release ẹ̀, the notorious armed robber, police officers, yahoo yahoo police officer Ado Bayero, the kidnappers, bandit. Ó rìn, ó yan falala falala ní Katsina dé Kano dé Kaduna dé gbogbo ẹ̀. Bóòlù ọ̀bọ ṣe sorí tìǹà kí ò ṣe. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀dẹ̀ dákẹ́, ẹ̀dẹ̀ ń wòran. Is somebody that say ẹ má pa ìran mi mọ́? Ẹ̀dẹ̀ dákẹ́, ẹ̀dẹ̀ ń wòran látijọ́ yìí. Ẹ wá lọ́kọ́ lé, ẹ wá ń fọwọ́ kó mi. Ọlọ́jọ́ kí n bèrè ta pé ṣé ẹ ti wake up nílẹ̀ Yorùbá? No other person that can do it. Ìgbòho lead, we follow. Àwọn bàbá tó jù lọ lọ́jọ́ orí tẹ́lẹ̀ bí lọ́mọ, wọ́n sọ fún wa wípé Ìgbòho lead, we follow. Àwọn Àgbẹ̀kọ̀yà, àwọn authentic Àgbẹ̀kọ̀yà, láti ìgbà tá a ti wá ṣòkú ìyá wọn náà ti sọ fún wa wípé Ìgbòho lead, we follow. Ṣé ó yẹ kí Yorùbá lọ́kọ́ lé ká máa fọwọ́ kó mi? Ìlú tí ò bá sẹ́ni tó máa gbé ní níjà ní ọ̀tá máa ń dún mọ̀húrú mọ̀húrú mọ́ nílùú yìí. Lisa níbi kọ́ nìyẹn nígbà tójú bàbá ń rí nǹkan lọ́wọ́, ó ní kí ní bẹ nígbó tí ń dún mọ̀húrú mọ̀húrú mọ̀húrú? Kí ní bẹ nígbó tí ń dún mọ̀húrú mọ̀húrú mọ̀húrú? Ó ní bí ó pa ni jẹ, kó kúkú pa ni jẹ, bí ó sì pa ni jẹ, kó má ṣe pa ni jẹ, kó yéé dún mọ̀húrú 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 mọ́ ni mọ́. Bẹ́ẹ̀ nìyẹn bá ti lónígbèjà, ọ̀tá máa dún mọ̀húrú mọ̀húrú. Ṣùgbọ́n tó lùgbèjà bá ti ń bẹ tẹ́ ńlá kíkanjú ọmọ, you have a warrior. Bí ọ̀tá bá fẹ́ dún mọ̀húrú mọ̀húrú, tó bá akíkanjú bá yọjú, kò sẹ́ni tó bá sọ fọ́tà yẹn tó máa gbérọ́. Kí ló dé tẹ̀yìn àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ́ ẹ ní ọkọ lé tí ẹ ń fọwọ́ kó mi? Why that you allow the Fulani láti fi ọkọ yín pamọ́ pé kẹ́ ẹ máa fọwọ́ kó mi? Ẹ dákẹ́ pọ̀, ẹ dákẹ́ pọ̀. Mo mọ àwọn bàbá kan, they have group, ẹni tó kéré jù láàrin wọn ní 69. Wọ́n gbé mọ́tò wọn wá sọ́yọ́ yẹ. Mo ní, "Daddy, à eré ọmọdé lélẹ̀." Onírárá o, Ìgbòho lead, we follow, pé ilẹ̀ Yorùbá gbẹ́dọ̀ sí mi ogun. Yorùbá gbẹ́dọ̀ ṣe kí ni?
We must be free in the hand of the Fulani. Ọwọ́ ẹ̀yin bàbá yìí ló wà o, ọwọ́ yín ló wà. Gẹ́gẹ́ bí bàbá wa Olúgbọ́n ti sọ, ọwọ́ yín ló wà. Kí Fúlàní tó sọ wá di aláàbọ̀ ara tán, ọwọ́ yín ló wà. Àwọn àjàṣẹ́ epo, ṣé wọ́n lè fojú re wò wá báyìí? Ṣé wọ́n lè fojú re wò ẹ̀yin bàbá bàbá yìí? Mi ò gbọ́ rí o. Àjòjì wọ̀lú, ó pọ̀ bá ìlú. Mi ò gbọ́ rí. Ilẹ̀ Yorùbá ni mo ti gbọ́ tí Nigeria government wá sọ wá pé those people, they are not in Nigeria, but they can operate in Nigeria, kill a king, kán pa odidi ọba ìlú. Wọ́n ní àjòjì tó wọ̀lú tó ń tọ́ka sí sàárè àfín, ó lọ́wọ́ aráalé nù. Ẹ̀yin bàbá wa, ewé kọ́. Tẹ́ ẹ̀ bá tí ì jí lójú oorun, ewé kọ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ewé kọ́. Àwọn kan wà tó ń tàn yín, àwọn olórí burúkú kan wà tó ń tàn yín, àwọn ẹni ègbé kan wà tó ń tàn yín. Ah, overrated ní, overrated ní. Ìyá wọn tí ò jẹ́ overrated, ẹni kó jáde síta. Ọmọkọrẹ tí ò jẹ́ overrated, tí ìyá yín ti gbé president lé lọ́wọ́ látijọ́ yìí, kó jáde síta, kó tẹ̀ wá address Yorùbá, not in recording, physical, live, pé ókè o, ọ́fíìsì Adélé ní Agodi nìbàdàn ní o, Ìdí Arere ní o, Ìdí Òṣè ní o, Fẹ́lẹ́lẹ̀ ní o, Ìyágànkú ní o, Ọ̀yọ́ ní o, Èkó ní ọ́fíìsì yẹn wà o. Olóago bíi 3 àárọ̀ ọjọ́ Tuesday, Ọmọkọrẹ want to address the Yorùbá, kó jáde síta. Ọ̀bọ̀dọ̀ jẹ́ ìyá yín náà ni the Prime Minister, Chief Mrs. Modúpẹ́ Onítìrí. Ẹ̀yin wèrè, ẹ̀yin wèrè tí wèrè ti kìsì yín, ẹ̀yin ọmọ ìrankíran tí wọ́n ń tàn yín, tẹ̀yìn fúnra yín tó ń ta àbẹ́là. Àwọn tí ò sí solution lọ́dọ̀ wọn, tí wọ́n ń parọ́ bóyá pé solution wà lọ́dọ̀ wọn, tẹ̀sí tó ń tẹ̀lé wọn. Àwọn Yorùbá ní ẹṣin iwájú tó jì sí kòtò, ó yẹ kó kọ́ àwọn tó ń bọ̀ lẹ́yìn lọ́gbọ́n ni. Ṣé àwọn tó wà lágbódì ò yẹ kó kọ́ yín lọ́gbọ́n? Tí Dúpẹ́ Onítìrí àbádọ́ wọn tó ní ká má fún wọn lóúnjẹ mọ́. Mo ti sọ nínú program tí mo ṣe láàárẹ̀ ní ọwọ́ ọ̀rọ̀ lẹ́yẹ. Orí program Lady K ni mo wà, Mọ́rẹ́mí, tí lọ́ọ̀yà kan tó jáde síta sáà ní, kì í ṣe àwọn lọ́ọ̀yà jẹ̀kúrẹ́dú, kì í ṣe ṣáàjà bẹ́ẹ̀, lọ́ọ̀yà gidi, pé àwọn kan lọ ṣe sékèsèké làwọn rí wọn níbi tó kó wọn títọ́ ti jìyà nínú sẹ́ẹ̀. Àwọn dẹ̀ bèrè lọ́wọ́ wọn ní wọn wá pè ní òmìnira lẹ́sẹ̀, wọn wá sọ pé Dúpẹ́ Onítìrí, wọn wá kóra wọn ní Democratic Republic of Yorùbá, wọn wá ní Yorùbá Nation náà ṣe débẹ̀. Ìyẹn lóun wá contact èèyàn kan wá wá ní rárá o, Dúpẹ́ Onítìrí ló rán wọn níṣẹ́ o, pé òun wá sọ pé òun fẹ́ help wọn, ẹ fún mi ní nọ́mbà. Wọn ní lọ́ọ̀yà yẹn ni wọ́n wá sọ pé wọ́n rán òun níṣẹ́. At the end of the time, máa gbọ́ wọn ní ká má fáwọn yẹn lówó oúnjẹ mọ́. Ìkan ti kú nínú wọn. Ìyá ò tí ì kọ́ yín lọ́gbọ́n. Ẹ ṣe ń pariwo ìyá yín mú à, ẹ ṣe ń pe between the Dúpẹ́ Onítìrí and Sunday Ìgbòho, tá lọ dalẹ̀? Ẹ̀yin aláyé bíbàjẹ́, òṣì bẹ́ẹ̀ni, òṣì oníkẹ́nìyàn ó gbọ̀n, òṣì òdẹ̀ ní kẹ́nìyàn ó gọ̀. Kò ní kéèyàn ó gọ̀. Yorùbá ní Yorùbá fi sọ wípé ayọ̀ ní máa ń pààyàn, òṣì máa ń sọ ní dalágbára ni. Ẹni tó bá jáde láti léere tí òṣì bá ń ta lọ́wọ́, òun náà máa ta òṣì pé ìwọ àtòṣì wà ẹ̀ẹ́mìjọ máa jàjàkadì pé èèyàn kan ní ọ̀ṣẹ́gun èèyàn kan. Òṣì ó máa ń sọ ní dalágbára ni, ayọ̀ ní pààyàn. Àwọn kan kọ́ àwọn kan sínú cell, ìyá yín ní wọn gbọ́dọ̀ lọ́bẹ̀ mọ́, wọn gbọ́dọ̀ lọ́wọ́ wọn.
Ẹ̀yin amukumẹ́kọ̀ọ́ sì tún tẹ̀lé wọn. Between Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà àti Dúpẹ́ Onítìrí, ta ló lè $1 million? Nínú program tó tún jọ ṣe lálẹ́ ìrò tó gbọ́ pé owó yẹ wọ́n ní kò pé $1 million, pé $800,000 ni, àti $800,000 àti 1 million, mélòó ló kù? Omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni ńlọ ti tèmi. Over ₦20 million nígbà lọ́wọ́ wọn pé wọ́n fẹ́ gbé adélé wọlé. Wọ́n gba 15 lọ́wọ́ ọkọ, wọ́n gba 5 lọ́wọ́ ìyàwó. Ta ló lè? Evidence is here. Tí n bá pe bàbá yẹn lẹ́nu pé ẹ lóòsà owó tẹ ní àwọn gírí kankan, á ní àná mi ṣé ó tún fẹ́ fi mí ṣe yẹ̀yẹ́ ni. Mo ní níjọ́ tí mo ń bá bàbá yẹn sọ̀rọ̀, ó mú ìwú orí ẹ̀, ó mú dání. Ó ní àyàfi tí ò bá jẹ́ pé ìfẹ́ ìlú òun, ìfẹ́ ìran òun lòun ní. Tó bá ti jẹ́ pé ìfẹ́ ìran òun lòun ní, gbogbo tó ń bá sọ lálẹ́, á máa mọ́ Dúpẹ́ Onítìrí, á mọ́ Black Lion, á mọ́ Ìjìnlẹ̀. Wọ́n dẹ̀ ti wá yọ Ìjìnlẹ̀ kó nu set. Inú ìyẹn sọ pé sà, ẹ ṣàánú family Ìjìnlẹ̀, wọ́n ti yọ Ìjìnlẹ̀ kó nu set, ó ló máa forí ko pé, ṣùgbọ́n tó bá jẹ́ pé torí ipò ló fi ṣe ní ohun tó ń bá sọ ní òfin ní mọ́ wọn. Who is ọ̀daràn, ọ̀dàlẹ̀, olè between Dúpẹ́ Onítìrí and Sunday Igboho? Tán sì ń tàn yín, tẹ̀sí ń tẹ̀lé wọn lẹ́yìn. Ìyá wa máa ní àti gbé orílẹ̀-èdè wa, àti gbé orílẹ̀-èdè wa, orílẹ̀-èdè president yìí tí ò lọ ọ́fíìsì, president yìí tí ò lè jáde síta. Gbogbo ìgboro Adó ni mo ti rìn káàkiri kí n tẹ̀ bá ọ́fíìsì Adélé títí wá pàdé. Mo kúrò mẹ́, mo gba Ìfàkì lọ. Mo ní àbí Ìfàkì kọ́, ó bí Ìkẹrẹ náà máa gbé lọ. Mo wo Ìkẹrẹ, mo rán èèyàn lọ sí Ìyìn, Ìkọ̀lé ní wọn àmà rí wọn bẹ́ẹ̀. Mo ní òkè, ẹ bá mi lọ sí Ìdó. Ìdó bá bọ̀rọ̀ òfo ẹ̀yìn ọjà. Síbẹ̀síbẹ̀ ṣe ń tẹ̀lé wọn lẹ́yìn. Ènìyàn máa ń lọ́kọ́lé kó máa fọwọ́ kó mi bí iṣẹ́ ènìyàn máa rí ojú tán, á tún máa wá ìrójú kiri. Àìrójú ní Dúpẹ́ Onítìrí. Àwọn tó pe ọmọ Yorùbá ní dry, pé ká máa dry nígbà tí Nàìjíríà ń fún ẹ̀jẹ̀ wa gbẹ, ta la fẹ́ kúrò níbi orílẹ̀-èdè tó ń fún wa gbẹ, tẹ́nìyàn kan tó bá fẹ́ sọ wá lórúkọ tó ní dry ní ká máa túbọ̀ máa dry lọ. Àìrójú ní Dúpẹ́ Onítìrí. Ojú ní Sunday Ìgbòho. Ènìyàn ń rí ojú tó kó máa wá ìrójú kiri. What is the achievement? Ohun rere wo ló ti ti àgbàlá Dúpẹ́ Onítìrí jáde sí ilẹ̀ Yorùbá? They just give the Fulani opportunity láti máa ṣíwá bí ọ̀ṣẹ́ ṣe ń ṣojú, torí àwọn ti rí i pé ọ̀rọ̀ òmìnira yẹ ó mú ìran Yorùbá lára. Opportunity rẹ̀ to make money. Wọ́n dẹ̀ ń gba owó lọ. Ẹ̀ẹ̀mẹyẹ ilé tó wó nìbàdàn ni. Bàbá Akíntóyè tẹ́ ń pè lólè, bàbá Akíntóyè, bàbá Akíntóyè tẹ́ ń pè lólè, tẹ́ ń pè lólè, ẹ mú ẹ̀rí wá, ẹ mú ẹ̀rí wá, ẹ mú ẹ̀rí wá. Àwọn máa mẹ́rin olè tí Dúpẹ́ Onítìrí àtàwọn ìmẹsẹ̀ ẹ̀jà, àwọn sàábẹ̀ ẹ̀ tí ẹ̀yin tẹ́ wà níṣẹ́ ìtún tẹ̀lé wọn lẹ́yìn. Okay, àwọn tó wà lágòdì, the reason that they have abandoned them ni wípé wọ́n ti promise wọn ní mọ́tò àtowó, ₦5 million with car. Àti máa rẹni tó máa ní mọ́sù ni mo fẹ́ gbé o, mọ́sù, mọ́sù ni o. Mi ò fẹ́ mọ́sù, mi ò fẹ́ mọ́sù, spider ni mo fẹ́. Wọ́n gùn nínú ẹ̀wọ̀n lọ́wọ́lọ́wọ́ sí. 5 million yẹn wọ́n ń ná nínú ẹ̀wọ̀n lọ́wọ́lọ́wọ́. Bàbá mi Iyọlá Adédọ̀yìn adára fún yín, ojú òní tì yín. Wọ́n ń ná nínú ẹ̀wọ̀n lọ́wọ́lọ́wọ́. Kí ló dé tẹ́ arójú tẹ́tà wá ìrójú kiri? So ẹ̀yin bàbá wa lábẹ́ sọ fún yín pé ènìyàn yìí ní ọkọ́ nílé kó máa fọwọ́ kó mi. Orí fọ́tò yìí, fọ́tò yìí ládàlá ṣe tá a dára gbé sínú iwájú mọ́tò. Táwa ti lọ bá táwọn èèyàn bá ti rí pé Ìgbòho, àwa lára program yẹn wá kọ Ìgbòho ṣà, ẹ̀kọ́ ọkọ̀ Fúlàní sí.
Ibi tá a ti dúró kíkà jẹun, ẹ wá wò bó ṣe sá lọ ńbẹ̀. Di Ọlọ́run fi iyì, ó fi ìpayà orúkọ yẹn sí àwọn Fúlàní yẹn lára pé èmi máa lu ọmọkùnrin kí ìran Yorùbá lè gbàyà wọn lọ́wọ́ Fúlàní. La fi sọ wípé ẹ má retí ohun rere kan nínú Nàìjíríà. It is better we pack our load and say bye bye to Nigeria. Láì jẹ́ bẹ́ẹ̀, wọ́n á pa wá tán. Àwọn tó ń pa ní Kwara lọ́wọ́ ńgbà tá à ń pariwo, wọn ẹ má dá wọn lóhùn. Àìní ìkàtẹ mo ti bẹ̀, mo ní kó jọ kó bá mi wáṣẹ́. Ó ti ní kí n lọ wáṣẹ́ ṣe, kó jọ kó bá mi wáṣẹ́ ṣe. Ara àwọn ọmọ Yorùbá ẹni bí. Àwọn ọmọ ẹni bí. Mo ní kó jọ kó bá mi wáṣẹ́, tí n bá ríṣẹ́ máa ṣe. Nàìjíríà ló sọ mí dá láìníṣẹ́. Ara àwọn tó sọ pé ẹ má dá wọn Sunday Igboho lẹ́lọ́run, àìníṣẹ́ ló dà wọ́n láàmú. Nígbà tí Nàìjíríà bá dé bá wọn tán, they will now see that, ah, kì í ṣe àìníṣẹ́ ló dé bá Sunday Igboho. Ẹ má pa àwọn èèyàn mi mọ́, ẹ má dá lóhùn. Ṣó nìkan lórí Yorùbá ni? Nígbà tí Nàìjíríà bá wá, tó bá wá kí olú ọmọ family wọn tó kí mọ́lẹ̀, tó ń yin lọ́rùn pẹ́ẹ́n. Ẹ̀yin tẹ̀lé ń tẹ̀lé Dúpẹ́ Onítìrí lónìí, ẹ mọ̀ pé kò ṣoore kan fún wa. Ẹ mọ̀ pé he did not have anything in agenda. He just want to become a leader. Kán máa pè ní leader yẹn ń wù ú, ghost leader tí ò lè yọjú síta. Àní kó jáde. Ah, Sunday Igboho wọlé, ó wọ Ọ̀yọ́, ó sọ níwájú kábíyèsí olóòrìn kan máa mú o, ṣùgbọ́n àwọn tó bá mú àjọ máa kú papọ̀ ni. Òun mọ̀ pé wọ́n á mú òun, ẹni bá dẹ̀ fẹ́ mú òun bẹ́ẹ̀, òun àti ẹjọ́ máa kú papọ̀ ni. Ó sọ níwájú kábíyèsí yẹn, kábíyèsí yẹn ni rárá. And kábíyèsí say that Sunday Igboho did not commit any crime. Sunday Igboho was not a terrorist. Sunday Igboho ń jà fún ọjọ́ ọ̀la Yorùbá, ó ń jà fún ọjọ́ ọ̀la Yorùbá. Gbogbo àwọn ọmọ Yorùbá tó ti tì mẹ́yìn odi tí wọn ò lè wálé wọn, torí pé ohun tó ṣẹlẹ̀ sí Abóròdé, kò sẹ́ni tó gbàdúrà kó ṣẹlẹ̀ sí ẹbí òun kankan. Ohun tó ṣẹlẹ̀ sí Dr. Owólabí, kò sẹ́ni tó gbàdúrà kó ṣẹlẹ̀ sí ẹbí òun kankan. Wọ́n wá ń ṣe olóore mọ́ta fún ìran Yorùbá. Àwọn ọmọ Yorùbá tó ti làlùyọ, tí ò gbẹ ilé ń gbẹ wọ́n, Fúlàní ò jẹun ráyè wọlé torí pípa lọ́tún, pípa lósì, torí yíyín lọ́rùn lọ́tún, yíyín lọ́rùn lósì. Ẹ̀yin kan wá jáde síta, ẹni ọ̀dàlẹ̀ ni, ẹni olè ni. Between Sunday Igboho and Dúpẹ́ Onítìrí, ta ló lè? Ta ló jámọ́ Yorùbá lólè? Ṣé ẹni tó sọ pé òun ti lọ sí United Nations, tá a dé United Nations, tá a rọ́wọ́ Dúpẹ́ Onítìrí? Ṣé lóhun tó ní òun ní black, kí ló ti pé o, blueprint, suddenly ó ti di wá di divine blueprint now. Òun nìkan ló fẹ́ gbàlú, òun nìkan ló fẹ́ ṣèlú, òun nìkan ló ń ṣe gbá, òun nìkan ló kọ constitution, òun nìkan ló kọ amendment, òun nìkan ló design owó. Wèrè ní gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé lẹ́yìn àtìyá yín Dúpẹ́ Onítìrí o. Gbogbo ara tí Nàìjíríà ìbá máa fi Yorùbá jẹ́ dálé ní ẹ̀yin, ìyá yín Dúpẹ́ Onítìrí àtẹ̀yìn ni, ìyá yín Dúpẹ́ Onítìrí àtẹ̀yìn ni. So mo rọ ẹ̀yin ọmọ Yorùbá, àtẹ̀yin bàbá, àtẹ̀yin tó ẹni tó mọ̀ wípé it is possible, we can do it, kájọ jí lójú oorun tá a bá tí ì jí, torí Fúlàní tó ń lépa wa ò padà lẹ́yìn wa. Tí Gàlàdímà bá, èmi gbàgbọ́ pé Olódùmarè ló ti wọ́ bọ Gàlàdímà lẹ́nu tó sọ síta yẹn pé kí àwọn àgbà wa náà bá lè mú lò. Olóṣèlú kinní kan ló níjọba, kinní kan ló níjọba. Bọ́ọ̀wọ̀ ló ṣe jẹ́ pé constitution Nàìjíríà, Yorùbá nìkan ló ń gbá màmá lórí, tí ò gbá màmá àwọn tòkè lọ́hùn, that make orú Gàlàdímà yẹn kó lọ máa kán máa dictate fún ìran Yorùbá, kí Sultan Sokoto máa command ilẹ̀ Yorùbá? Wọ́n ṣe eré ní kò lè mi fi ń béèrè pé ẹ̀yin kábíyèsí wa, Ṣé ẹ ti jí àbẹ́ ẹ tí ì jí? Tẹ́ bá ti jí, ẹ jẹ́ ká mọ̀, torí pé àìlọ́kọ́lé ká máa fọwọ́ kó mi. Wọ́n ní evidence, bàbá mi. There is not evidence. I have called Wale Ali. Àwa mẹ́rin lájọ wà. Á kò jẹ́ kí n sọ̀rọ̀ sí ṣe síta. Ẹ má jẹ́ n sọ̀rọ̀, ẹ má jẹ́ n sọ̀rọ̀. Ẹ jẹ́ ẹ ṣáà ìjẹ́ ká máa fa gbòòrò yẹn náà. Ẹ jẹ́ ká máa fa gbòòrò. Èmi mọ̀ pé Wálé Àlí ò ní bá wọn lọ́wọ́ sí. Ẹ jẹ́ ká máa fa gbòòrò to because àtijọ́ sọ̀rọ̀ papọ̀. It is because òye wọn kàn wà lẹ́yìn odi ní ariwo ariwo tó ń gbọ́ làwọn náà ń bá wọn pariwo. Mo sọ fún wọn nínú meeting yẹn pé èmi rínú, mo rí ta, mo rínú, mo rí ta. Evidence wà lọ́wọ́ èmi. Kán mú evidence síta. Ẹ ti ẹ̀já fi titi wọn lẹ̀. Àwọn bàbá yìí ní kẹjẹ ká dojú kọ pé ṣé wọ́n ti jí? Tó bá jí, ẹ mọ̀ pé the more ní ìjọ́ tẹ̀nìyàn bá lọ bẹ̀ ló lọ kọ́ mọ́tò wà, ìjọ́ tó bá ń bẹ̀rẹ̀ sí kọ́ mọ́tò wà kọ́ ló máa mọ̀ ọ́n. Lénìí ayí lọ́wọ́ tí kọ́, ọ̀la ayí lọ́wọ́ tí kọ́ díẹ̀, tó bá dọ̀tún la a ti máa mọ̀ díẹ̀díẹ̀. Tó bá máa dọ́jọ́ 4, ọjọ́ máa nígbà tó bá máa débi ọ̀sẹ̀ kan, òun náà ti máa yí normal. Bóyá táwọn bàbá yẹn bá wá jí lójoojúmọ́ ní òye tá à ń pariwo á máa yé wọn. Tí wọ́n bá jí wọn, àwọn náà máa ríran pé if Fulani can do this, we the Yorùbá, we can do it. Tí Fúlàní bá lè kó yẹn wá láti Mali, láti Senegal, ká wọn máa bọ̀ bá ilẹ̀ Yorùbá, máa ṣe Yorùbá lórí ní ṣùtá, àwa Yorùbá lè kó yẹn wọlé náà láti Togo, láti Benin Republic. They are Yorùbás. We need to defend our land. Ẹ má ṣe jẹ́ kẹ́nikẹ́ni ó tàn wá jẹ mọ́. We need to defend our land. Ọlọ́kìdá ṣe pé àwọn yẹn máa wá yẹn kiri. Gani Adams, Gani Adams ò láyé Yorùbá o. Ọmọ ọkọ yàtọ̀ sọ́mọ àlè o. Ojúlówó ọmọ ó yàtọ̀ sí pàǹdà o. Ojúlówó ó yàtọ̀ sí pàǹdà. Ojúlówó ọmọ ọkọ yàtọ̀ sọ́mọ àlè. Kì í ṣe ẹni tó máa fi wá gbowó kiri. We don't need that person that did not have the love of the Yoruba in the heart. He did not ask for money. Pé ara wọn kàn lè máa gbà ká máa pa Yorùbá lọ́tún, ká máa pa Yorùbá lọ́sì, kó dẹ̀ máa pera wọn ní Yorùbá. Adára fún yín, ojú òní tì yín o. Oorun ayọ̀ láàjọsùn. Ẹ bá mi share program yìí, ẹ jẹ́ kó dọ̀dọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.